Of Dream Life International, no other person than Ambassador Ango Soliu Dari. You can have the floor, sir. Hello, sir. You can have the floor.
Thank you, Ambassador Shehu Soli. Thank you, everyone. Thank you. Good morning, champions, pro connectors in the house. Can you all hear me? If you can hear me, please type yes on the chat box. If I am very clear enough, type yes on the chat box. Okay, great, thank you. All right, a dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣẹ́ wa kù di dédé àsìkò yìí, ọba tó fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà tá a fi ṣẹ́kù lórílẹ̀ di dédé àsìkò yìí. Alhamdulillah. Ọlọ́mọṣà wọlá pé a dúpẹ́, ó ṣe àlékún ìkẹ́ rẹ̀ fún wa. A dúpẹ́ fọ́lọ́run bákan náà fún oore ńláńlá Design Your Life Project àti Virago Project tọ́lọ́run fi ta wá lọ́rẹ. Ọlọ́run mọ́sà ṣe nírọ̀rùn fún wa. Mọ́sà jẹ́ kó lapa nínú ìgbésí ayé wa àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tí à ń pè sí oríire náà. Ọ̀làlá haúlá wàlà quwwata illa billahi al-aliyyil azim. All right, so we'll go straight to the business of the day. I congratulate those of you who are consistently attending cell meeting. You may not know the good that you are doing for yourself now until you finally get to the top, until you finally set yourself up for success. When you begin to succeed big time in this business, ẹ máa máa rántí bẹ́ẹ̀ ṣe máa ń join ní cell meeting, bẹ́ẹ̀ ṣe ń pebi mọ́nú láti fi ra data, bẹ́ẹ̀ ṣe ń yá data. I was once like that. 8 years ago, I used to struggle to attend trainings. I was living in Suleja, and the company's regional center is in Abuja at Wuse 2. A lot of time, I may not have money for transport. Sometimes just money to take me to the town, but I may not have money to come back. What do I do? I will not stay back at home and say, "Ah, nítorí pé kò sówó tí màá fi padà sílé, mi ò lè lọ, ṣé kí n wá há sọ́nà ni?" That is the thinking of somebody who does not have determination to succeed. Ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi, màá fi wọkọ̀ lọ gbòòrò náà ni. Màá máa wá bí màá ṣe wá ta ọjà, bí màá ṣe raise owó, bí màá ṣe tajà, bí màá ṣe jẹun. Sometimes I talk to the driver, beg the conductor, beg the driver to just pick me free of charge, just to go out there and get trained. Today, I thank God is serving me well. That's impacted my life positively. Gbogbo àwọn knowledge tí mo ti gather ńgbà yẹn, òun ló ń wúlò fún gbogbo wa lónìí. So ẹ̀yin náà, ẹ gbọ́dọ̀ máa ṣe ojú kòkòrò ìmọ̀. Ẹ gbọ́dọ̀ máa ṣe ojú kòkòrò ìmọ̀. Ẹ gbọ́dọ̀ máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ dáadáa. Ẹ gbọ́dọ̀ máa ṣe research ara yín náà. Ẹ máa fowó ràwé, ẹ máa fowó ra course online. Ẹ máa attend the summit, ẹ máa attend the conferences, any big event, company training. You don't want to miss any anniversary or any company big event. Kick-off training ní, end of the year training ní, gbogbo àwọn training yẹn náà làwa náà kó jọ papọ̀ tó ń ṣe wá láǹfààní lónìí. One of those early training tí mo gbà 8 years ago tó ṣe mí láǹfààní gan, ọ̀kan nínú wọn ni mo fẹ́ share fún wa lónìí. And it is called ASAP. It is called ASAP. Kí ni ìtumọ̀ ASAP? Alliance Success Achievement Program. That's the meaning of ASAP. Alliance Success Achievement Program. Alliance Success Achievement Program. There are two modules to this training. There is module 1 and module 2.
So we'll start, inshallah, with Module 1, Alliance Success Achievement Program, ASAP, Module 1. Please pay attention. This is one of the basic fundamental trainings required for success in your AIM Global business opportunity. What is training? Kí ni nǹkan tó ń pè ní training? Kí ni nǹkan tó ń pè ní training? Training is the acquisition of knowledge, skills, and competencies as a result of the teaching of vocational or practical skills and knowledge that relate to a specific useful competencies. Kí ni nǹkan tá à ń pè ní training, tá a lè pè ní ìdánilẹ́kọ̀ọ́ àbí ìkọ́ni níṣẹ́? Wọ́n ní ó jẹ́ ìmọ̀ kómọ̀jọ, acquisition of knowledge, ìmọ̀ kó ìmọ̀ jọ, ìmọ̀ kó ìmọ̀ṣẹ́ jọ, acquisition of knowledge, acquisition of skills, ó máa kó ìmọ̀ jọ, ó máa kó ìmọ̀ṣẹ́ jọ, and competencies, àti ìmọ̀ dùn ní mọ́ṣẹ́, kéèyàn kọ́ṣẹ́ mọṣẹ́ kó wá dùn ní mọ́. The person is said to be competent. Gbogbo eléyìí máa ń wá as a result of teaching of vocation or practical skills. Ó máa ń wá látara kí wọ́n máa fiṣẹ́ hàn yàn àbí kí wọ́n máa fọwọ́ yàn lé iṣẹ́ àbí ìmọ̀ kan tó ní í ṣe pẹ̀lú ọ̀nà jíjẹ múmu kan àbí ọ̀nà okòwò kan. Tí ń já sí pé gbogbo ohun tẹ́yin bá fẹ́ ṣe láyé yìí, tẹ́yin fẹ́ ṣàṣeyọrí ńbẹ̀, ẹ̀yin gbọ́dọ̀ wá ìmọ̀ nípa rẹ̀, ẹ̀yin gbọ́dọ̀ kọ́ iṣẹ́ yẹn, kẹ́yin dẹ̀ kọ́ yanjú. Ọ̀tọ̀ ni kéèyàn nímọ̀ nípa nǹkan, ọ̀tọ̀ ni kéèyàn kọ́ iṣẹ́ nǹkan, ọ̀tọ̀ ni kéèyàn kọ́ àkọ́, kéèyàn kọ́ṣẹ́ mọṣẹ́, kéèyàn kọ́ṣẹ́ yanjú. So please resolve today, now that you are in network marketing, má jẹ́ nìkan tí ó mọ pàtàn ìtàn ìbànújẹ́ wípé àwọn náà ti ṣe é rí, àwọn kan ń bẹ báyìí tó ń kún ìlú, tó ń bẹ nílọrin dáadáa, wọ́n ń bẹ láwọn ìgbèríko míì náà, láwọn ìlú míì náà, àwọn ìlú ńláńlá míì náà tó ti ṣe network marketing rí, àmọ́ wọn ò ṣe láṣeyọrí, wọn ò farabalẹ̀ kọ́mọ̀, wọn ò lẹ́mìí àṣeyọrí, wọ́n kàn ṣe súẹ́súẹ́, wọ́n ráwọn àdójúkọ kéékèèké kan bẹ́ẹ̀, wọ́n já dànù, wọ́n já kàn, wọ́n relent. Tó máa wá pàdé àwọn ẹlòmíì tó ń tún tún wọn pè sínú business, láwọn tó yẹ káwọn lọ́yẹ kán pè wọ́n sínú business, wọ́n máa wá pàtàn ìbànújẹ́ pé ẹ wo gbàgbé jàre, àwọn náà ti ṣe rí. Ìbànújẹ́ ni wọ́n máa fi ń sọ, ẹ ti mọ̀ pé ìbànújẹ́ ń bẹ lára wọn. Ká ní pé wọ́n bá ṣe é rí, wọ́n ṣe é là ní ìtẹ́ àmọ́ gbọ́ lẹ́nu wọn ni pé ọmọ ṣe wọn Ọlọ́run o, network marketing ìtọ́lọ́run fi kẹ́ mi nìyẹn, ní tí mo ṣe là nìyẹn, oríire mi nìyẹn. Wọn ò ní sọ yẹn, ẹ ní rẹ́rìn rẹ́nu wọn, ìbànújẹ́ ni wọ́n mọ̀ fi sọ pé àwọn náà ṣe rí. Ẹ wo Ọlọ́run kun kílà náà ṣe rí, kọ́dà kọ́dà a máa ń lọ sí tírénì ẹ, ṣèbí ango òun ni ọ̀gá yín, èyí kaba yìí tó pupa tó ga òun. Ẹ gbàgbé rẹ jàre. Ní ọ́fíìsì wọn ìgbà tó ń bẹ ní kinní, ń bẹ ní kinní, kí nìyẹn dà? Ìyẹn ò dá kankan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń pàtàn ìbànújẹ́ yẹn, nítorí pé wọn ò farabalẹ̀ kẹ́kọ̀ọ́ ní ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò láforítì, owó lẹlòmíì ranjú mọ́, wọn ò fẹ́ kọ́ṣẹ́. Ẹlòmíì ó ń gbìyànjú láti kọ́ṣẹ́, àmọ́ wọn ò gba aṣíwájú wọn gbọ́. Kódà wọ́n kọ́ṣẹ́ yẹn, wọ́n ń rí i ṣe, wọ́n ń ṣàṣeyọrí to an extent, wọ́n ń make owó, wọ́n make millions, àmọ́ wọn ò gba aṣíwájú wọn gbọ́ dénúdénú, wọn ò fẹ́ràn aṣíwájú wọn dénúdénú. Wọ́n ń dìtẹ̀ aṣíwájú wọn. So many things ló ti frustrate so many people out of business. So now that you are here, please make sure you take time to train yourself. Learn. Má jẹ́ àwọn tí wọn ò ní farabalẹ̀ láti kẹ́kọ̀ọ́. Jẹ́ni tí ó kẹ́kọ̀ọ́. Tó bá jẹ́ni tó kẹ́kọ̀ọ́, make sure pé o kọ́ṣẹ́ yanjú.
Kọ́ṣẹ́ mọṣẹ́, kọ́ṣẹ́ yanrantí, kó o tún wá nífẹ̀ẹ́ aṣíwájú rẹ dénú, mọ́ dìtẹ̀ aṣíwájú rẹ, mọ́ ṣe jàmbá fáwọn ọmọlẹ́yìn rẹ, fòótọ́ ṣe é, fòdodo ṣe é, lẹ́mìí àfaradà ṣe é pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Tó bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí, ìwọ náà wà náà àwọn tó mọ̀ pàtàn dáadáa yìí pé network marketing lọ́lọ́run bá lò fáwọn láti change ìgbésí ayé àwọn. Training has specific goals of improving one's capacity. Téèyàn bá ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ bí eléyìí tẹ́ ń gbọ́ yìí, ó máa ń jẹ́ kéèyàn lékún sí nínú agbára and capacity, agbára ìṣe, productivity àti ìmọ̀ wúlò, ìmọ̀ ṣàǹfààní and performance, ìmọ̀ ṣàṣeyọrí. So téèyàn bá ti attend the training, èèyàn ó mọ lágbára sí ni, èèyàn ó mọ lékún nímọ̀ sí ni, èèyàn ó mọ lékún ní àṣeyọrí sí ni. I hope you are learning the importance of training. Kẹ́ ẹ lè mọ bí training ṣe ṣe pàtàkì sí. Wọ́n ní training is the backbone in building your network marketing. Training is the backbone in building your network marketing. Training ní igi lẹ́yìn ọgbà okòwò alásopọ̀. Kìí ṣe kẹ́yìn sáré máa pè yàn. Àwọn tó ò bá nímọ̀ nípa business wọn, àwọn ní ẹ ṣèbí kákan máa mú yàn wá ní, kí ló wà ń bẹ̀? Ẹ mo ti ṣe é rí ẹ̀ kàn ní ká máa mú yàn wá náà ní kẹ́kàn máa mú yàn wá, mú yàn wá. Ṣé mú yàn mú yàn wá ni? Àwọn tó bá mú wá, kí ló fẹ́ kọ́ wọn? Àìmọye àwọn tó rọ̀yàn sí ní business wọn dẹ̀ mọ̀ nǹkan kan lónìí. Ibo ni wọ́n wà lónìí? Wọ́n ti túká. Àwọn èèyàn tó rọ́ business wọn, bọ́n ṣe rọ́ wọn wọlé náà wọ́n ni wọ́n rọ́ jáde padà. Training is the backbone of building your business. Ọ̀nà mẹ́ta lèyẹn lè gbà build the business yìí. A lè build the business yìí pẹ̀lú excitement, ìwúrí, ìdùnnú, ayọ̀ pọ̀pọ̀ sísí pé ha, àti sóríire o, ẹ wá wo business yìí, ha, ọ̀nà ti ṣí. Àwọn tó ń pè sí business pẹ̀lú excitement yìí, kódà tí ò bá yé wọn, because excitement is contagious, wọ́n lè join ẹ pé tọ̀ nígbà tí sàn dunnú tí ń yọ̀ tó bá ẹ ṣàjà join àkúkú mọ́ kókó, àmọ́ bí bá a ṣe ń wo ibi rẹ̀ ṣe ń dùn yọ̀rà pé nǹkan dáadáa ni. Some people will join you, especially some of your closest friends and family. You can use excitement to build this business. You can use influence to build your business. Àwọn tó bá lágbára lórí, o lè mọ̀ pé wọ́n sí pé wá lágbájá, ọ̀yá ká lọ, ọ̀yá jòkó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ yẹn, tó bá ti gbọ́ tán, kó ké sí mi. There are some people like that. Kódà wọ́n lè mọ́ jòkó pẹ̀lú prospect yẹn. Prospect á ṣe tá pé ẹ ló a ti parí seminar, ok, ọ̀yá sanwó, make sure kó register o, méje dẹ̀ ni kò ṣe. Can you imagine? Some people can be commanding their friends and family, younger ones, their objects and subjects. Wọ́n lè mọ command wọn báyẹn. That is somebody who is building the business with influence. Then the third one is you can build this business with knowledge. O lè fi ìmọ̀ láti fi build the business. You can build with excitement, you can build with influence, and you can build with knowledge. Àwọn tó bá fi ìmọ̀ build ẹ̀, àwọn ló máa ń tọ́jọ́, òun ló máa ń tọ́jọ́, òun ló máa ń last. Ṣé ẹ rí ẹni tó ń fi excitement àti influence build the business yẹn, ó lè mọ́ tọ́jọ́ lọ́wọ́ wọn, because tẹ́yìn bá fi excitement àti influence tẹ́ fi kó àwọn èèyàn jọ, ṣé bẹ́ẹ̀ náà làwọn ọmọlẹ́yìn náà ní influence àti excitement láti build it? They may not be as extrovert as you are. They may not be as outspoken as you are. Àwọn lè máa ní ọ̀yàyà bí wọ́n ṣe ní. Wọ́n lè máa lẹ́nu bí wọ́n ṣe ní. Wọ́n lè máa lágbára bí wọ́n ṣe lágbára lórí tiwọn. Àwọn lè máa lágbára lórí ẹnì kankan. Àmọ́ tó bá nímọ̀, tó fìmọ̀ kóyàn jọ, àwọn ó wàá kọ́ wọn nímọ̀ yẹn, àwọn náà ó lágbára àti lè fi ìmọ̀ yẹn kó èèyàn jọ, business ó dẹ̀ dúró déédéé. So ìmọ̀ ṣe pàtàkì. Ìmọ̀ nígi lẹ́yìn ọgbà okòwò alásopọ̀, kìí ṣe múyàn wá múyàn wá. Abraham Lincoln, ọ̀kan nínú àwọn president America, ó ní, "If I had 6 hours to chop down a tree, I would spend the first 4 hours sharpening the axe." Ó ní tó bá fún òun nígi láti là, wọ́n gbé akélé òun lọ́wọ́, wọ́n ní kóun lọ lagi, wọ́n wá fún òun ní wákàtí 6 péré kóun fi la gbogbo igi yẹn.
Ó ní nínú wákàtí 6 yẹn, òun ó kọ́kọ́ mú wákàtí 4 nínú ẹ̀, òun ó máa fi pọ́n àáké òun, òun ó máa fi pọ́n àáké òun, ó fi farabalẹ̀ pọ́n àáké òun dáadáa. Tóun bá pọ́n àáké òun dáadáa tán, ìgbà yẹn lòun wá ẹsẹ̀ lo wákàtí 2 tó kù nínú wákàtí 6, òun ó fi gégi. Kí ni ìtumọ̀ òwe yìí? Ni pé téèyàn bá ní iṣẹ́ láti ṣe, nǹkan téèyàn ó fi ṣiṣẹ́ lẹ̀yàn máa ń kọ́kọ́ tọ́jú dáadáa, kìí ṣe kéèyàn sáré máa lọ dàyà kọ́ṣẹ́. So business yìí náà, ìmọ̀lẹ̀, gbogbo iṣẹ́ ìmọ̀lẹ̀ yẹn máa fi ń ṣiṣẹ́. That is why ẹ tó bá fẹ́ ṣiṣẹ́ kan, wọ́n ní kọ́kọ́ lọ kọ́ ná, wọ́n ní kọ́ lọ kọ́ṣẹ́ yẹn. Ẹ wáyé jọ́hun táwọn èèyàn máa ń lo ọdún 6 ó kéré jù, ọdún 6, ọdún 10, ọdún 12 tó máa fi ń kọ́ṣẹ́. Ọmọ bá ti ń jáde primary school, wọ́n jọ sọ sílé mechanic, wọ́n sọ sílé tailor, wọ́n sọ sílé ilé ìkọ́ṣẹ́ kan àbí míì. Compared to ayé ìsìn táwọn ọmọ ìsìn tójú ń káyé, tójú ń kán wọn ju kádàrá lọ, tí wọn ò fẹ́ farabalẹ̀ kọ́ṣẹ́ mọ́, tí wọ́n máa ń kọ́ṣẹ́ súẹ́súẹ́. Tó máa níbi iṣẹ́ kan, 6 years ni wọ́n fi kọ́, àwọn kan 6 months. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ òde òní, wọn ò ní lọ ibi tó ti kọ́ṣẹ́ ní 6 years, ibi tó ti kọ́ṣẹ́ ní 6 months wọ́n máa lọ. Kódà some people are looking for where they can learn a particular trade or discipline or particular handwork or vocation in less than 3 months, in about 3 months. Now please tell me, àwọn tó máa ń kọ́ṣẹ́ fọ́dún 6 àtàwọn ọdún 12 yẹn àtàwọn òde òní tó máa ń kọ́ṣẹ́ fọ́ṣù 3, oṣù 6, àwọn wo ló máa ń mọṣẹ́ jù? Àwọn wo ló máa ń mọṣẹ́ jù? Please put it on the chat box. Is it people that spend years or people that spend few months? If it is people that spend years, just type years. Type years. Àwọn wo ló máa ń mọṣẹ́ jù? Sáwọn ará jọ̀hún ni àbáwọn ọmọ ìsìn? I didn't say yes o, years. Iye ọdún, sáwọn tó ń lo ọdún wọ́n fi ń kọ́ṣẹ́ àbáwọn tó ń lo months? Àwọn tó ń lo ọdún tí wọ́n fi ń kọ́ṣẹ́, àwọn ni wọ́n mọṣẹ́, àwọn ni wọ́n máa ń good. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ ọwọ́ òde òní, wọ́n máa ń dá gbèsè síra wọn lọ́rùn ni. Iṣẹ́ ẹ̀pa ó pọ̀jù fún wọn, iṣẹ́ òròjú ó pọ̀jù fún wọn. Ẹlòmíì gan ọ̀tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan, yóò sì mọ claim pé òun mọṣẹ́, yóò wá gba owó lọ́wọ́ oníṣẹ́, yóò dẹ̀ tún ba nǹkan ẹnìyẹn jẹ́. Don't be like them. Don't behave like the majority are behaving outside there. Ní táwọn èèyàn máa ń ṣe níta ni pé tó máa ti dáwọ́ lé ọ̀nà okòwò kan, ààrẹ pé kí n sáré tètè máa make owó ni wọ́n máa wá. Wọn ò ní farabalẹ̀ láti kọ́ ẹ̀kọ́. Ẹ má jẹ́ ká ṣèyẹn níbi bí. Take time to learn your network marketing business. Ṣẹ́ni kẹ́yìn farabalẹ̀ kọ́ ìmọ̀ nípa nǹkan àbí iṣẹ́ network marketing yìí, a lè fi wé àwọn tó máa ń kọ́ ilé aláruru ta lè pè ní skyscrapers. Ẹ wo ilé tẹ̀ ń wò yìí, ẹ wo ilé tẹ̀ ń wò. Ilé yìí wọ́n ń pè ní Petronas Twin Towers in Lola. Wọ́n ń pè, mo ti gbàgbé wọ́n ṣe ń pò kọ̀lú yìí, something Kuala Lumpur. I think it was the first at a time. This building tẹ́ ń wò yìí was the tallest building in the whole world in Asia. The building is over about 572 meters high. Ó ga gan. Ṣé wàá rí bíbí yẹn bó ṣe ga tó? Ìdá kan nínú ìdá mẹ́rin gíga rẹ̀, abẹ́ ẹlẹ́lẹ̀ ló wà tí wọ́n fi ṣe foundation. Petronas Twin Tower ni wọ́n ń pè, Petronas Twin Tower, Twin Towers in Asia. Ilé aláruru tó ga gan.
Gíga rẹ̀ láti orí ilẹ̀ lẹ̀ 1,483 feet ní ẹsẹ̀ bàtà 1,200, 400, àbí ká ní 507, 1,507 ní feet ní height, ní the height of that building. Bó ṣe rí bí ilé yẹn ṣe ga tán, bó ṣe ga tó, ìdá kan nínú bí ìdá kan nínú ìdá mẹ́ta, yes, bí ìdá kan nínú ìdá mẹ́ta gíga rẹ̀, òun ni wọ́n fi gbẹ́ ilẹ̀ tó fi jìn, tí wọ́n fi rọ concrete sí àti irin, wọ́n torin sí, wọ́n rọ concrete sí. Now ẹ imagine, ó níye ọdún tó lò tí wọ́n fi ń gbẹ́lẹ̀, tó sà ń gbẹ́lẹ̀, wọ́n sà ń gbẹ́lẹ̀, wọ́n sà ń gbẹ́lẹ̀, wọ́n sà ń gbẹ́lẹ̀, ó jìn until that foundation is 394 feet deep. Wọ́n kọ́kọ́ fi ọdún kan gbẹ́lọ̀ lọ, wọ́n kàn excavate, wọ́n kólẹ̀ jáde. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí torin sí. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí rọ concrete sí. Wọ́n dẹ̀ rọ ọgbà, wọ́n ra ọgbà round here. So gbogbo àwọn aráàlú wa ń wò pé kí ni wọ́n wá ń dánwò bíbí, kí ni wọ́n ń ṣe bíbí? Ẹ wo iye ọdún tó fi ń gbálẹ̀ tó kàn ń kó yẹ̀pẹ̀ jáde. Èé ṣe? Wọ́n tún bẹ̀rẹ̀ sí kórin dé. Ẹ wo iye ọdún tó ń darin síbí, tó ń da concrete sí. It took them years láti lay foundation tó solid dáadáa. Àmọ́ gbàrà tí wọ́n ṣe foundation tó ń ṣe tán, fìrí nílé bẹ̀rẹ̀ sí ga. Wọ́n bá bẹ̀rẹ̀ sí tolé mọ́ra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí tolé mọ́ra wọn, and in a very few years they finished the building. But it took them longer time laying the foundation. Ṣé ẹ rí foundation yẹn, a lè fi wé kéèyàn máa wá ìmọ̀ nínú business yìí. Tó o bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ business, sáà face ìmọ̀, face ìmọ̀, máa attend the training, face ìmọ̀. Orówó òrówó, máa fi mọ́ra, máa pebi mọ́nú, máa ṣe é. Tó bá ti nímọ̀ tán, tó bẹ̀rẹ̀ sí lo ìmọ̀, ó kàn rí ni pé business yìí yóò bẹ̀rẹ̀ sí rọ̀ ọlọ́run sí. Wọ́n náà wà ní confidence. Training build your confidence. When you are acquiring knowledge, it is like laying the foundation for your building. Are we learning? Training enables you to develop GLLE. GLLE. Kí ni wọ́n ń pè ní GLLE? GLLE is good learning and listening attitude. Good learning and listening attitude. You see, majority of people outside there, they are not the listening type. They are not the learning type. You need to be an odd out. Like the image you are seeing on your screen. Ẹ wo àwọn smiley faces yẹn. Ẹ wo àwọn smiley, this icon. Ẹ rí i pé majority are not smiling. It is only one yellow out of them nìkan ló ń smile. That is how a lot of people are outside there. Not many people are positive in life. A lot of people are pessimistic. They are not positive. They are not happy with their life. They are blaming everything on government. And they are not living a happy life. You must be different. Ẹ̀yin gbọ́dọ̀ ya ara yín sọ́tọ̀, ẹ̀yin gbọ́dọ̀ single ara yín out. Make sure you are not like the majority who lack good learning and listening attitude. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó bá ti jáde yunifásitì báyìí, wọ́n ti kàwé tán nìyẹn. Wọn ò ní síwèé wò mọ́. Wọn ò ní lẹ́nì kankan mọ́, wọ́n á dẹ̀ dúró lójú kan. Ìgbésí ayé wọn mọ̀ wá dẹnu kọlẹ̀, yóò mọ̀ dẹnu kọlẹ̀. But ká ní pé wọ́n máa lọ learn street smart ni, they are reading positive books, motivational books, skill learning books. Their life will be better off out of many. So you must maintain the right attitude if you want to succeed. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan le fáwọn èèyàn nílùú, Ọlọ́run ní jẹ́ kó le má wa. Nǹkan le máwọn èèyàn.
Tépo bá ti wọ́n, gbogbo nǹkan máa wọ́n sí ni. Ẹni tó bá ń fight nǹkan wíwọ́n, ó kàn ń dara rẹ̀ láàmú ni. Táwọn sọ pé kíní kan iye kan ni wọ́n ń ta, tètè mọ́kàn rẹ, tètè máa béèrè pé bó o ni màá ṣe ṣe tí màá sì lè afford ẹ̀. How can I afford it? How can I make more money? But fighting the reality cannot lead you to anywhere. Maintaining the attitude of blaming the government can never help you. You see, you cannot control what happens to you, but you can control your attitude toward what happens to you. And in that, you will be mastering change rather than allowing it to master you. This last Saturday, I left my house very early to go and cast my own votes at my polling booth unit. Mo tètè jí jáde pé kán tó block ọ̀nà kí n lè rí bí gbé mọ́tò jáde. Àwa wà ńbẹ̀. Àwọn oní elétò ìbò wọ́n padà dé. Maybe sometimes around 9, 10 or so. Ìgbà tí wọ́n dé sí, you realize that they are not really well prepared. A polling booth that's supposed to have over 500 people, tó yẹ kí wọ́n ti register, tó wọ́n ti recognize, and they brought 50 ballot papers. Many polling units like that, they brought 50 ballot papers. Àwọn kan tí wọ́n fún wọn ní a little bit higher number of ballot paper, òun náà pé o. The report sheet tí àwọn agent of the parties máa lò láti fi report votes, wọn ò kó dání, tí ń já sí pé gbogbo ìbò tẹ́ ẹ bá dì, àwọn tó máa fill ẹ̀ pé dédé tí wọ́n dì bíbí ire o, wọn ò ní irinṣẹ́ tí wọ́n fi fill ẹ̀. So ibì kan ló wà tó yẹ pé wọ́n lè fill tó bá wù wọ́n sí. And of course, that was eventually what happened. So we were disenfranchised that Saturday. Wọ́n padà stop ìbò yẹn nígbà tí wọ́n discover pé kò sí report sheet àwọn party agent mẹ́, wọ́n ní kó stop ìbò yẹn. So many other places, they did not even vote at all. Wọ́n stop it. That was how people were denied their civil rights. But kàkà kéèyàn máa wá máa lọ jà, máa fa jàgídíjàgan, máa wá banújẹ́, máa wá ṣépè, bẹ́ẹ̀ yóò ṣépè pé ó ṣẹra rẹ̀ náà. I didn't allow that to touch my morale. I didn't allow that to destabilize my day. I didn't allow that to affect my vibe. I just have to put it off because I don't have any control over that. In fact, complaining is even waste of your time. Àwọn tó yẹ kó complain, àwọn tó wà níbi iṣẹ́ yẹn, àwọn party agent tó pé iṣẹ́ wọn ni láti report. Àwọn ẹlọ́yẹ kọ́ máa lọ complain. The politicians, yes, they should go to court. Àmọ́ ìwọ ò ní anything ṣe pẹ̀lú politics, really. You are not a politician. I even have a brother that wanted to become, that fight for post of councillorship. Wọ́n yìí gbọ́dọ̀ wá torí yẹn máa wá fa jàgídíjàgan. That's what a lot of people normally do. And before you know it, they may even end up destroying their life for nothing's sake. Always maintain positive attitude. The greatest day in your life and mine is when we take total responsibility for our attitude. No matter what happens to you, maintain positive attitude. No matter what happens to you. Don't be too emotional that you lose control of your senses. Any day that you take total control, total responsibility on your attitude, that is the day we truly grow up. According to John C. Maxwell. Jim Rohn says the same thing. Say the day you stop blaming others for your ordeals, for your predicaments, for your problems, that is the day that you grow from childhood to adulthood. The only disability in life is bad attitude. Bad attitude. And to get what you want, when you help others to get what they want.
So maintaining positive attitude is key to succeeding in this business and in life generally. Always pay attention to your attitude, no matter what happens. You may not be happy with what happens, but always ask yourself, how have I participated to this problem? Báwo lèmi náà ṣe cause problem yìí fún ara mi? Challenge tí mo ń fèsì yìí, mo lèmi náà, èwo ló bá mi náà wí bẹ́ẹ̀? Sẹ́mi náà wà náà àwọn tó fa problem yìí fún ara mi? If you ask that question positively, with open mind of getting the right answer, you might be surprised that you are part of your problem. So don't blame others. Don't always be out to blame others. Maintain positive attitude. Don't lose control over what happens to you. Don't react. Always respond. Téèyàn bá gbá ọ létí báyìí gbá ò tó kàn gbá tiẹ̀ di ní gbá. That is reaction. You reacted to what happened to you. But téèyàn bá gbọ́ ọ létí tó bá ní kí ni mo ṣe fún ọ tó fi gbá mi létí, that is response. Àwọn ni à ń gbá ọ létí, mo bá pa ẹ̀fọn ni, àbí mo bá pa tsetse fly ni, pé à kòkòrò burúkú kan ló bà lé ọ, tó bá fi lè jẹ ọ, ó lè dárùn ńlá lásì ọlá, mo sáré bẹ́ẹ̀ pa ni. But what if you have reacted? Ó ti fọ́ létí padà. A ò kó oore mọ́dẹ̀ ní mú kí n ṣe fún ẹ o. Tó bá ní kí n sọ fún ọ kí n tó pa, ó lè fò àbí ó lè ta ẹ́, àbóyin ló fẹ́ gán ẹ, mo sáré pa. Always maintain your calm. Always maintain your cool. Don't allow anything to destabilize you. Bóyá ọ̀rẹ́ rẹ̀ kan ló fi business hàn, ó wá bú ẹ, ó wá lálé ẹ, ó yẹ̀yẹ́ rẹ, ó kàn ẹ́ lábùkù, àbẹ́bí rẹ̀ kan. Don't take it personal. Maintain positive attitude. Your attitude determines your altitude in life. Okay, so that is it about attitude. Still more about attitude. In a book, The Secrets of the Millionaire Mind by T. Harv Eker, only avoid "I know that already" mentality. Avoid "I know that already" attitude. Àrùn burúkú ni àrùn tí wọ́n ń pè ní IKTA. I know that already. IKTA, IKTA. Kí lẹ fẹ́ sọ? Àbí gbàrà tí mo ṣe sọ pé mo fẹ́ ṣe ASAP lónìí, kí ẹ wọ́n pé, oh, ASAP tẹnu wọ́n fẹ́ ṣe lónìí, wo tẹ́ lọ sùn jàre, orun tẹ́ ń kún mi díẹ̀, jẹ́ ń sùn díẹ̀, ó jẹ́ kí n sáré lọ wo fíìmù tí mo wò tì lálẹ́ àná. Feeling pé mo ti gbọ́ ASAP rí. That is IKTA mentality. I know that already mentality is a disease. Avoid IKTA. Avoid "I know that already." The meaning of IKTA is I know that already mentality. I know that already attitude. The rich people constantly learn and grow. But unfortunately, the poor people think they already know. Ẹ mọ fura sáwọn èèyàn tó bá ń bá wọn sọ̀rọ̀ nípa business tí wọn ò nímọ̀ kankan pa rẹ̀ o. Wọ́n ní, à ṣèbí business kan báyìí ni, ẹ ṣèbí àwọn kan báyìí ni, ẹ tó ní kẹ́ mọ mú yàn wá, ẹ mo ti ṣe rí, ẹ mo mọ̀ ń pa rẹ̀ dó, mi ò register ń gbà yẹn, but mo mọ anything, mo mọ everything ń pa rẹ̀. Wọ́n kàn ní kẹ́ mọ mú yàn wá náà ni. Dẹ́ tó bá mú yàn wá, ẹ wọ́n á fún ẹ lówó kan, ẹ tẹ́ni ẹ náà bá tún wá mú yàn wá, wọ́n kàn máa fún ẹ lówó lọ, kàn máa fún ẹ lówó lọ. Ó ti fẹnu ṣe business tán. Bẹ́ẹ̀ ló rọrùn ní òṣè. It is poor people's attitude that is called IKTA. I know that already. Avoid it. It's a disease, a deadly killer disease. Ìyàtọ̀ tí ń bẹ láàrin olówó àtolòṣì òun ni ní ṣókí, the summary of the difference between the rich people mindset and the poor people mindset. Ṣe rí training tá a fẹ́ ṣe yìí, bí tí mo fẹ́ mo dé dúró yìí, ó ṣe pàtàkì gan-an. Tọ́lọ́run bá ní kẹ́ ẹ gbọ́ yé, it can liberate anybody positively if you understand it. Àwọn olówó, in anything they do, they believe, "I create my life, I create my life. Ọwọ́ ara mi màá fi tún ìgbésí Ayé ara mi ṣe. That is the mentality of the rich people. I create my life. Tí n bá wà àlìjánná, èmi ni màá ṣiṣẹ́ àlìjánná. À ń bẹ́ẹ̀ náà lórí. Ọlọ́run ní iná bàdà auzubillahi minash shaitanir rajim, inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run lóun ò ní change ọ̀rọ̀ ìgbésí ayé àwọn ìjọ kan until ìgbà tó bá tó change tí ń bẹ nínú ọkàn wọn, tí ń já sí pé ọkàn yẹn náà ní ipa tó máa ń kó nípa ìgbésí ayé wa, ìrònú wa ní ipa tó ń kó nípa ìgbésí ayé wa. I create my life. Oríire mi, ọwọ́ mi ló wà. Bẹ́ẹ̀ náà sì lórí lóòótọ́. Téèyàn bá sọ pé oríire òun, ọwọ́ òun ló wà, kò túmọ̀ sí pé ẹ̀yẹn ti yọ ọwọ́ Ọlọ́run láwo, wípé Ọlọ́run ò ní ipa kankan tí ó kó mọ́ nínú ìgbésí ayé rẹ̀. Don't misquote people with right intention to empower you. It's even the words from the Holy Quran. Ẹni tó bá ṣiṣẹ́ àlìjẹ́nà yóò ṣiṣẹ́ rẹ̀ ni. Ẹni tó bá wà àlìjẹ́nà yóò ṣiṣẹ́ rẹ̀ ni. Ẹni tó sì wọ náà náà, òun náà ṣiṣẹ́ náà. I create my life. Màá soríire sẹ́, àti soríire mi, ọwọ́ mi ló wà. Mindset àwọn olówó nìyẹn, but àwọn tálíkà, they believe that life happens to me. They believe that life happens to them. Somebody with poor people mindset will say life happens to him. Why somebody with rich people mindset will say that he creates his own life. I create my own economy. I defy the national economy. I create my own economy. That's the belief of the rich. Tẹ́ bá fi ọ̀nà oríire hàn olówó, ẹni tó bá ní ẹ̀mí àti lówó, let's put it that way, ẹni tó bá lẹ́, because ìmọ̀ jẹ́ olówó ìrònú ni. Ẹni tó bá nírònú ìmọ̀ jẹ́ olówó, tọ́lọ́run fún ní ìrònú olówó, tẹ́ bá fọ́nà oríire hàn á wò pé ah, ọ̀nà oríire rèé, ah, kò sì wá bówó lọ́wọ́ òun o, yéé, bó lòun ó ṣe ṣe o, kí ni kóun ṣe o? Ó máa máa ronú pé kí ni kí n ṣe, kí ni kí n ṣe, kí ni kí n ṣe. Ah, bóyá kí n lọ yáwó ní báǹkì, bóyá kí n lọ ta ilé mi kan, bóyá kí n ta mọ́tò kan, bóyá kí n ṣe gbá, kí n ṣàwo. Kódà wọ́n á ṣiṣẹ́ ẹ̀gbin láti rówó kọ́sà ti rí dáadáa yẹn ṣe. Àmọ́ ẹni tó bá ní ẹ̀mí tálíkà, àwọn èèyàn wọn èé nígbìyànjú àti make sure páwọn ṣe nǹkan. Wọn ni kí wọ́n nìkan á ṣe owó tí owó ní tọ̀wọ̀ bá ti sílé, ẹ má sàn kankan lẹ́yìn òun. Ẹ má rú òwe yẹn. Tọ̀wọ̀ bá ti sílé, gbogbo nǹkan lórí owó ni, owó wá dà, àti pé gan àyè wá dà, wọn ráyè, wọn ò lówó lọ́wọ́. Ẹ̀mí òlòsì ni, ẹ̀mí òsì ni máa ń sọ̀rọ̀ báyẹn. Wọn ò ní béèrè lórí lọ́wọ́ ọpọlọ wọn pé bóò ni màá ṣe ṣe, bóò màá ṣe rówó, kí ni mo lè ṣe, kí ni nǹkan tí mo ní tí mo lè gbé tà tí màá fi wá ra dáadáa padà. So make sure you think like the rich people. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó bá lẹ́mìí olówó, they play the money game to win. Tó bá ń ṣòwò, tí wọ́n bá ń ṣègbìyànjú àti là, wọ́n máa ṣe é níṣe pé mo gbọ́dọ̀ ṣàṣeyọrí sẹ́, mo gbọ́dọ̀ dókè sẹ́, mo gbọ́dọ̀ ṣe dáadáa sẹ́, mo gbọ́dọ̀ rí tèmi ṣe sẹ́. Attitude wọn nìyẹn. It is an attitude. Àmọ́ ẹni tó bá ní ẹ̀mí olòṣì, they play the money game not to lose. Wọ́n máa ń ṣègbìyànjú àti là, wọ́n máa ń ṣègbìyànjú àti lówó lọ́nà képa àwọn má dáwó nù. Ẹ̀rí nǹkan, ó fẹ́ lówó, ó tún máa sọ pé kí n sáà má dáwó nù o. Ó fẹ́ lówó, o sì fẹ́ dáwó nù. O ò tí ì ṣetán láti lówó. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, Only people who are millionaires are people who have lost thousands of naira. And only billionaires are people who have lost millions of naira. So if you want to become a millionaire, you must be willing to lose thousands of naira. If you want to become a billionaire, you must be willing to lose millions of naira. Àmọ́ ò fẹ́ dáwó nù, ah, ò lè rówó he. Tó o bá ti lè dáwó nù, gbàgbé, ò lè lówó. The rich play the money game to win, while the poor people with poor mindset, they play the money game not to lose. Òun ló dífá fún wọn tá a fi business oríire hàn. Wọ́n wá sọ fún ọ pé o lè ṣe 31 account. Gbàrà tó bá ti bẹ̀rẹ̀ business yìí, o lágbára láti lè ṣe, o ní ààyè láti ṣe 31 account jigbijigbi kó tó wá bẹ̀rẹ̀ sí máa build business rẹ. Ó wá ní à níbo mo wá fowó sí, owó òun wá dà tí wàá fi ṣe 31 account, owó dà, òun ọmọ lówó lọ́wọ́. Ẹni tó bá ní ẹ̀mí olówó a máa wò pé kí ni kóun ó ṣe o. A wò pé ẹ góòlù tó fi sì mí ìyàwó gan ọkọ̀ wọlé láti jẹ́ níbo ni mò ń lọ. Tí mo bá ta, mo lè rí bí ₦1 million ń bẹ, àbí mo bá ta, mo lè raise bí 500,000. Jẹ́ kí n fi ṣe multiple account, kí wọ́n á kóná mọ́ business yìí, kí n ṣe tẹ̀mítẹ̀mí, kí n di millionaire látara rẹ̀. Tí mo bá di millionaire tán, mo lè ra góòlù yẹn padà, mo lè kọ́lé ńbẹ̀, mo lè ṣe dáadáa ńbẹ̀. That is somebody with rich mindset. They will be willing to take risk. Gbogbo owó tí mo máa lọ, gbogbo àwọn òde kọ̀ọ̀kan mi tí mo lọ látijọ́ yìí gan, aṣọ tí wọ́n mú tán ní tí mo fẹ́ lọ sanwó, àwọn aṣọ òde kan tí mo fẹ́ lọ san lọ́la yìí gan nísì, ṣé tí ì bá wọ, ṣé dandan ni tí ì bá wọ aṣọ òde yẹn, tí ì bá wọ àǹkó, ṣé wọ́n wà lé mi ni? Màá wọ tí mo nílé jáde rà, màá wọ tí mo ní lọ bí òde yẹn jáde. Jẹ́ kí n mówó tí mo fẹ́ fi ra aṣọ yìí, kí n fi ṣe extra account. That is somebody with rich mindset. The person is playing the money game to win. Pé bó máa ṣe ṣe, wọ́n ní ìrìn àjò mi máa yá tí mo bá ní multiple account. So bó máa ṣe rówó ṣe multiple account kí ìrìn àjò mi lè yá. That is the question the person with rich mindset tó máa béèrè lọ́wọ́ ara rẹ̀. Wọ́n ní tí mo bá ti nímọ̀, ìmọ̀lẹ̀ fi ń ṣàṣeyọrí. Ah, mo gbọ́dọ̀ gbogbo tó bá gbà ní any training, mi ò ní máa miss training so that I will surely win. Bó ṣe ń ràwé ló máa attend the training. Tó bá lẹ́kọ̀ọ́ yá, ó yá náà nìyẹn. Yóò jẹ gbèsè wọkọ̀, yóò jẹ gbèsè ra ticket. Tó bá ní Ìbàdàn yá, ó ń lọ nìyẹn. Abuja yá, anniversary. The person is doing everything to make sure he or she wins. That is somebody with rich mindset. Àmọ́ ìrẹ́ tọ́lọ́run bá dá lọ́pọlọ lòsì, kódà tó bá di owó sílé báyìí, kò ní ṣe multiple accounts. Tó bá ní nǹkan tó lè tà tí ó tọ́ka wá létí mu kú lásán tí ò wúlò fún, pàǹdùkú kan tó gbé sílé tó lè tà tó lè sọdowó, kò ní dispose ẹ̀. Mo ti rí ìyá kan rí tó register sínú business yìí. Ẹ máa gbọ́ o, ó register sínú business yìí, kèé attend the training, wọ́n mọ̀ fọwọ́ sùn lẹ́yìn náà, wọ́n mọ̀ fọwọ́ tì náà ni. Upline yẹn wá encourage ẹ̀ pé ó ṣe ṣe multiple accounts kí ní àjò rẹ tún lè yá, ìwọ̀nba tó ń ṣe yìí kó lè tún lè fún ọ, kó mọ fún ẹ ní double money, kó mọ fún ẹ ní multiple money. Ẹni bọ́dọ̀ ń fowó sí? Ah, iṣẹ́ tíṣà, èló wọn san fáwọn tíṣà tó wọ́n ní ọ̀dà mọ́tò rẹ tó o ní tó ti gorí odó yìí látijọ́ yìí, ó ṣe fẹ́ kàn ta kó fi ṣe, kó fi expand account rẹ. Ó ní ah, bó ṣe wà ń bẹ̀ wọn, at least òun mọ̀ pé òun náà wà náà tó ní mọ́tò, at least wọ́n mọ̀ kàún náà kó ní mọ́tò. Tóun bá ta nísìnyí, àwọn ọ̀tá àwọn rò pé ó ti burú fóun gan tán pátápátá ni. Ẹ dákun, ẹ wo orú ìrònú rádaràda yẹn. Mọ́tò tó gorí odó for years, ó rí túnṣe, tó ṣùọ̀ pé tó bá pe mẹkáníìkì wádìí rẹ̀ gan, wọ́n á pẹ́ ìdánilkó ní rárá, àwọn ò ní lè dáwọ́lé mọ́tò yìí. Kò ṣùọ̀ pé àwọn máa rí mọ́tò yìí ṣe. Ọdún mélòó lẹ ti park ẹ̀ sí bíbí? Gbogbo ẹ́ńjìnì àti knock. Ó wá fi dí gẹrẹwu, ó wá park ẹ̀ síwájú ìta wọn ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ pé òun náà ní mọ́tò. Ẹni tí mò ń sọ yìí, ó padà retire sídìí òsì náà ni.
Mọ́tò yẹn padà bàjẹ́ pátápátá mọ́bẹ̀, wọ́n padà rà mọ́bẹ̀ náà ni. Play the money game. This set of people, they are playing the money game not to lose. Ẹ tàbí kí n ṣ' account kan sógán sódà tó bá laná nígbà pé gbèsè mi mọ́ wọ̀n. Ìrònú olòṣì ni ẹ. Àwọn tó máa ń yọ olòṣì bọ́n ṣe máa ń ronú nù. Ah, ìwọ̀n lè sanwó nù o, àti sọ oríṣiríṣi rí tẹ́tà tún ṣe lẹ́yìn náà tó tún laná. Ìrònú olòṣì ni ẹ. Àwọn ni wọ́n fẹ́ gbìyànjú mọ́. Àwọn ni wọ́n máa sọ pé kí n máa ṣèṣe, kí n máa ṣèṣe, kí gbé tí tó bá laná kí gbèsè mi máa pọ̀ jù, ìfẹ́ dáwó nù mọ́. They play the money game not to lose. Ọ̀dà tí mo bá expand account, tí mo bá wá rí èèyàn ńkọ́? Àbí tí mo bá register tí mo bá wá rí èèyàn ńkọ́? Àwọn ò ní béèrè pé tí mo bá ṣe tí gbogbo ìlú bá register s'under mi kan, ṣé company yóò sanwó rẹ̀ fún mi? Rárá, they will not ask positive question. They will always raise negative question. They play the money game not to lose. Are you learning? I don't want to rush this at all. I want to make sure you understand it so that tó o bá ti rí pé wọn náà máa ń ronú bí olòṣì báyẹn, tètè stop ẹ̀. Ìyàtọ̀ tí ń bẹ láàrin olówó àtolòṣì, ìrònú ni. Ìrònú ni. Olòṣì yóò rí ọ̀nà oríire ńlẹ̀ báyìí, kò sì ní rówó fi ṣòwò, kò ní rówó ṣiṣẹ́, kò ní rówó ṣe business. Yóò dẹ̀ tó lé kínkínkín, yóò ra TV gbangba, sound system tí ó máa kilẹ̀, tó pé tó bá yín sókè pátápátá báyìí, eardrum ó fàya ni. Bed tó wọ́n, ó pe bí mọ́núrà náà ni o, just to impress his friends. Táwọn ọ̀rẹ́ rẹ̀ bá ti dé táìdé, má bọ̀ wá nù yàrá, má bọ̀ wá, má bọ̀ wá. Ó fẹ́ kọ́ rí gbogbo cooler ìranù tóun tó, gbogbo àwọn jìgbìjìgbẹ́ táwọn obìnrin máa ń tò níjọ́ òun yẹn, ẹlòmíì tún tó dì sí to impress his friends, kò dẹ̀ rówó ṣòwò. That is poor people mentality. The rich people, ẹlẹ́kẹta, they are committed to being rich. Wọ́n máa ń ṣe gbogbo agbára bóò ni wọ́n ṣe là, wọ́n máa ṣe gbogbo agbára ni. Wọ́n máa náwó, wọ́n máa nára, wọ́n máa ṣàìsùn, wọ́n máa wá link, wọ́n máa wá connection, wọ́n máa wá influence. They are committed. Àmọ́ tó bá ní ìrònú olòṣì, they just want to be rich. Wọ́n kàn fẹ́ lówó dé, àmọ́ wọn ò ready láti ṣe nǹkan kan. Irú wọn ni wọ́n máa ń sábà béèrè question pé ẹ tá a bá dáwó sí nísìn, tá a bá ṣe invest sí nísìn, èló la máa wá rí lọ́sẹ̀ẹsẹ̀, èló la máa wọlé lóṣooṣù, èló la máa wọlé lójoojúmọ́ fún wa? Lẹ́yìn ìgbà tó ti ṣèdánilẹ́kọ̀ọ́ fún ipe tó bá ti join business yìí o, o ní láti fi ọ̀nà yìí hàn èèyàn. Tẹ́nìyẹn bá wá register, wọ́n wá fún ọ ní commission, nítorí bó ṣe register tó ra product yẹn ni wọ́n ti jèrè lára rẹ̀, nínú èrè wọn ni wọ́n ti yọwó fún ọ. Kò wá ní ronú pé bó o máa ṣe ṣe bí company yóò sì rówó tí wọ́n ti wọ́n ṣe tajà tí wọ́n jèrè tó wọ́n á san commission fẹ́mi náà. Question tó máa wá béèrè lọ́wọ́ yín ni pé ìgbà wo ni wọ́n mọ̀ wá sanwó fún mi lọ? Those are the set of people, and the majority of people, they are like that. They just want to be rich. They don't want to do anything to be rich. They are not committed to be rich. Tell them to come for training. They will tell you they don't have time. Make sure you are not one of those people that are always complaining about time. Everybody has gotten 24 hours. The question is, what are you doing with your time? Many are using their time to major in minor things, and they cannot bring out time for the major things in their life. Olówó ó lásìkò láti lọ ṣiṣẹ́ sí yàn, àmọ́ ò lè fàyè sílẹ̀ láti sin orí ara rẹ tó fi padà wá di orí àpèsè. And you complain pé lè rẹ jìnnà, and you complain pé ò ráyè. You are not committed to being rich. You are one of those people who just want to be rich. You are not ready to sacrifice anything. You can't sacrifice your time, your energy, your resources, your attention. Don't say you are tired. Somebody said, when you close from your work and you say you are too tired to do anything on your business, he said you are not really tired. You are actually uninspired. Lastly, we are going to wrap it up for today. The rich think big. The rich Think big. Àwọn tó bá ní ìmọ̀, tó bá ní ọpọlọ olówó, tí wọ́n ní ìrònú olówó, ìrònú wọn máa ń ga ní, ìrònú wọn máa ń ga. Àmọ́ sẹ́yẹ́rẹ́ tó bá ní ọpọlọ olòṣì, ìrònú wọn bíntín báyìí ni. Wọ́n máa ń ronú bí aáyán, bí ìdun àbí bí ẹ̀fọn. Ìrònú wọn ò jù báyìí lọ, kò ju bíntín bí ọmọ náà gún. Bóun lẹ́sẹ̀ mọ̀ ẹni wọ́n kò sọ tìrònú àwọn olówó náà. Àwọn olówó, wọ́n máa pé ẹwà náà, Dangote olórí méjì náà ṣe bí wọ́n ṣe bí iná ṣe bí àwa náà, bóòlù Ọ̀tẹ́dọ́lá ṣe orí táwa náà ṣe gbogbo tó bá gbà láfa àwa náà lówó pẹ̀lú ògùn Ọlọ́run. That is a rich man thinking. Àní jalè, àní sábúrú, àmọ́ àwa náà lówó, kódà àní yá owó èlé. That is somebody with rich man thinking. Máa ṣiṣẹ́, o lè lọ bọ́mọ jẹ́. Téèyàn bá bú mi, kó bú mi pé mò ń ṣe business múyàn wá múyàn wá. Ẹni tó bá fi mí sí ẹ̀yẹ, kódà kan ní mò ń kiri oògùn, wọn ò ní kọ yẹ̀yẹ́. And they will begin to think of pé àní mo fẹ́ kọ́lé gidi sẹ́, mo fẹ́ lówó sẹ́, èmi náà fẹ́ gun Maserati, èmi náà fẹ́ wa Range Rover, èmi náà fẹ́ ṣe dáadáa, mo fẹ́ máa gbẹ́ borehole fáwọn èèyàn, mo fẹ́ máa fáwọn aláìní lóúnjẹ, mo fẹ́ máa kọ́ orphanage, mo fẹ́ máa ráwọn èèyàn lọ Mẹ́kà. They will be thinking big to the extent pé àwọn olòṣì tó bá yí kọ́ máa wá wò pé èé, ṣé èsè pé lágbájá ti ń tẹ́ǹdì, ẹ wo bó ṣe ń ronú, níbo ló ti fẹ́ rówó tó fi ṣe gbogbo àdúrà kan báyìí? They cannot understand because they have poor man thinking. Tí life èèyàn bá change, látara ìrònú ló ti máa ń bẹ̀rẹ̀. Ìrònú ni number one. Start thinking big. Start thinking of great things of life that you want to do. Tọ́lọ́run bá ti rí nínú ọpọlọ rẹ, tó bá ti láníyàn rẹ pé ìwọ náà ti mẹ́mìí pọ̀ fẹ́ ṣe dáadáa, Ọlọ́run ní ọya ara àwọn tá a lónìí láti ṣe dáadáa sórílẹ̀ ọya, kó o sì máa rí i ṣe. Ló fà tó yẹ pé olówó ti ṣe gbogbo ohun tán. Àwọn olówó tó bá fẹ́ kọ́ mọ́sálásí, àwọn ni wọ́n pè sí. Wọ́n fẹ́ kọ́ chọ́ọ̀chì, àwọn ni wọ́n pè sí. Wọ́n fẹ́ donate fẹ́nìkan tó rẹ̀, olówó ni wọ́n pè sí. Wọ́n ní polo sí gbogbo iṣẹ́ ládá, gbogbo iṣẹ́ ládá lóríṣiríṣi, olówó ni wọ́n máa ń pè sí. Wọn ò ní polo sí. Ṣé irun rẹ lásán náà ló fẹ́ fi wà lìjẹ́ náà? Irun rẹ ló fẹ́ fi wà lìjẹ́ náà? Ní irun tó ń kí tó tún ronú bó ló ṣe jẹ, bó ló ṣe mu, òun ronú ẹni tó jọ ń gbèsè àti iṣẹ́ tó fẹ́ lọ gbà. Bó ti ń kírun lọ́wọ́ lòun ronú iṣẹ́, òun ló fẹ́ fi wà lìjẹ́ náà. Oṣù àkókò irun rẹ pé àwẹ̀ tó ń gbà tó ń wòwò kúwò, o delete Facebook account yẹ, o delete TikTok yẹ, o uninstall TikTok rẹ àti Instagram, o sì lọ ń gbàwẹ̀ dey play. Àwẹ̀ tó ń lọ lórí títì tó ń fojú kókò kúkò sóhun náà lọ fẹ́ fi wà lìjẹ́ náà. Oṣù ọ̀páwẹ̀ rẹ pé ṣá, o lówó dépò kọ́ lọ Mọ́kà, so gbàgbé ládàá Mẹ́kà. Ìrun tó ń kí tí ọ̀nà lówó yẹn, òun ronú lórí ẹ̀. Àwẹ̀ tí ọ̀nà lówó, òun náà ń wòwò kú wò ń bẹ̀, ọ̀ ń sọ̀sọ́ kú sọ ń bẹ̀, ọ̀ ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn níbẹ̀, ọ̀ ń jà ń bẹ̀, ò ń bèbú ń bẹ̀, ọ̀ ń parọ́ ń bẹ̀, ó sì lọ́ọ́ ń gbàwẹ̀, ó sì expect pé àwẹ̀ àti irun yẹn náà lọ fẹ́ fi wà lìjẹ́ náà. You better start thinking big to have other things you will do to get the kingdom of God. Ó lówó lọ́wọ́ dépò pọ̀ yọ zàká. Olówó nìkan lọ́lọ́run fi zàká lẹ̀ fún. Olówó nìkan lọ́lọ́run fi ló. Just look at it from the five pillars of faith of Islam. Ká kírun, ká gbọ́ lọ́wọ́ bá gbọ́, ká máa kírun, ká yọ sàká, ká lọ Mọ́kà, ká sì máa gbàwẹ̀. Nínú márààrún, owó ti kọ́kọ́ kó méjì bẹ̀ náà. Olówó ti kọ́kọ́ kó méjì, ó ti kó jókà méjì sọ́wọ́. Olówó nìkan ló lè lọ Mẹ́kà. Lọ́rọ̀ sọ pé mọ̀ní istata ilé ìṣẹ̀bílà, àwọn tó bá lágbára rẹ̀ lòún ṣe fún. So olówó nìkan ló lè lọ gba ládàá Mẹ́kà yẹn. Olówó nìkan ló máa ń yọ zàká, tí ó gba ládàá zàká. Mẹ́ta yòókù ni ò ní ná ẹ lówó bí alára. Kọ́ gbọ́ lọ́wọ́ bá gbọ́, kó sì máa kírun, kó sì máa gbàwẹ̀.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, so many things ti kọ́kọ́ fọ́ọ̀tì ẹ̀ náà. Ọlọ́gbọ́ Ọlọ́run Ọba gbọ́. Ẹni tó bá gbọ́ Ọlọ́run Ọba gbọ́, ó gbọ́dọ̀ máa pa òfin Ọlọ́run Ọba mọ́. Tó o bá ti lè pa gbogbo òfin Ọlọ́run Ọba mọ́, ó sì lọ gbọ́ Ọlọ́run Ọba gbọ́ 100%. Is that correct? Ọlọ́run ní mọ́ yáwó èlé, ó sì yáwó èlé, ó ń gbowó app. Owó tó ń gbà lọ́wọ́ app yẹn, wọ́n ò ń san interest. Ó sì lọ gbọ́ Ọlọ́run Ọba gbọ́. Òun kírun, òun ronú, òun gbàwẹ̀, òun wòwòkuwò, òun sọ̀sọ́kúsọ. Àbí àti wàlìjẹ́nà tálíkà ó ní agbára gan. Ọlọ́run nìkan ló lè ṣàánú àwọn tálíkà. Àwọn ò sínú wọn o. Ọlọ́run nìkan ló lè ṣàánú àwọn tálíkà. Start thinking big. Start thinking of great things of life you want to do to liberate yourself financially. Kí wọ́n náà lè fowó rẹ ra àlìjẹ́nnà. Kò mọ fi fáwọn aláwẹ̀ lóúnjẹ, ó máa gbàwẹ̀ níwọ̀n bá wọ́n bá ṣe lágbára, ó tún máa wá fún oúnjẹ, ó máa kó oúnjẹ fáwọn àwọn tó ń gbàwẹ̀ kí ládàá rẹ kó tún lè lékún sí i. Ó máa kírun bó bá ṣe lágbára, ó tún wá kọ́ mọ́sálásí káwọn èèyàn tún máa kírun nínú ẹ̀, so that nínú ládàá wọn ti ń kí mọ́sálásí yẹn, ó tún máa gba commission bẹ́ẹ̀. Ó lówó tó fi gbẹ́ kànga káàkiri, so that tó o bá sí mọ́, táwọn yẹn bá mú omi yẹn, ó tún máa gba ládàá nínú sàárè. Think big, stop thinking small. Olòṣì ní máa ń ronú bíntín ẹ ẹ àdá àdá ayé iná àkókò dálẹ̀ náà ni. Kọ́kọ́ wá, kọ́kọ́ sàjọ náà, sàájọ náà kó tó dálẹ̀. Ẹni tí ò bá rí ìsàjọ, bó ló ṣe fẹ́ dálẹ̀? Ọlọ́run gan ni ọ̀sá kó tó dálẹ̀. Ọ̀ráyé náà kó tó ráyé sá. O ò ráyé, ọwọ́ sọ pé ò ń try láti ráyé sá, irọ́ lòún rí sá. Make money, think big. Ọlọ́run kan sọ pé tó bá ń tọrọ lọ́wọ́ èmi Ọlọ́run, kọ́kọ́ tọrọ ayé kó tó tọrọ ọ̀run. Rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar. Ọlọ́run ní kọ́kọ́ tọrọ ayé lọ́wọ́ mi first, kó wá tọrọ ọ̀run náà, kí n sọ ẹ̀ kúrò nínú ìyà náà. So guys, this is where I'm going to pause for today. Inshallah, we continue with part 2 of this Alliance Success Achievement Program. Today, what I'm able to learn that training is very important. When you are attending training, you are laying foundation for your business. Are we together? When you are attending training,
So far, we have seen that training Training is very, Training, ìmọ̀ lèyàn máa fi ń ṣaṣíwájú, ìmọ̀ lèyàn máa fi ń ṣe tẹ́ bá fẹ́ ṣe.
So far, we have seen that training is very, very important. Training, ìmọ̀ lèyàn máa fi ń nǹkan gbogbo
Èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ní ìmọ̀ nípa rẹ̀ first.
ìmọ̀ So method.
Nature.
Okay, so in the chat section, the Almighty Allah continue to and understanding every day. So right now we are getting this particular knowledge to so I believe each and every one of us are ready now.